Otasansan rédíò and TV.
Àṣírí tú o, ọwọ́ ti tẹ àwọn afurasí Fúlàní mẹ́ta tí wọ́n ní wọ́n pa pásítọ̀ kan nílùú Ògbómọ̀ṣọ́. Nínú fídíò kan tó gbòde lójú òpó Facebook ní àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́ ti ṣe àfihàn àwọn Fúlàní darandaran tí wọ́n ní wọ́n ṣekú pa pásítọ̀ kan nílùú Ògbómọ̀ṣọ́. Lọ́jọ́ Ajé Monde ní ọwọ́ tẹ àwọn Fúlàní darandaran afurasí ọ̀daràn náà tí wọ́n sì mú wọn lọ sí ààfin Soun tìlú Ògbómọ̀ṣọ́. Àwọn ará ìlú náà gbìyànjú láti gba ọ̀rọ̀ lẹ́nu àwọn Fúlàní náà, ṣùgbọ́n àìgbọ́ èdè Fúlàní àwọn aráàlú àti àìgbọ́ èdè Yorùbá àwọn Fúlàní náà kò jẹ́ kí wọ́n rí ọ̀rọ̀ gbà sílẹ̀ lẹ́nu àwọn Fúlàní afurasí ọ̀daràn náà. Ẹ tẹ̀lé wa o lórí ìkànnì wa gbogbo láti gbọ́ bí ìṣẹ̀lẹ̀ náà bó bá ṣe ń lọ. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.